Báwo ni èdè Gẹ̀ẹ́sì ṣe di èdè ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì káàkiri àgbáyé? Ní ayé òde òní, bí onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì kan kò bá tẹ èsì ìwádìí rẹ̀ jáde ní èdè Gẹ̀ẹ́sì, àwọn àwárí ìjìnlẹ̀ rẹ̀ lè má di ìtẹ́wọ́gbà láwùjọ àwọn onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì. Kódà lójú àwọn kan, ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì kò ṣeé ṣe bí ènìyàn kò bá lo èdè Gẹ̀ẹ́sì. Gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n Michael Gordon ní Princeton University ṣe sọ, èyí kò rí bẹ́ẹ̀ ní 100 ọdún sẹ́yìn. Bí a bá wò ó látẹ̀yìnwá, tí a ò sì wo ibòmíràn yàtọ̀ sí Europe, èdè Greek ni ìpìlẹ̀ ohun tí à ń pè ní ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì lóde òní. Lẹ́yìn Greek ni Latin di èdè ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì, ṣùgbọ́n Latin kò dé ipò tí a gbé Gẹ̀ẹ́sì sí láyé òde òní. Ọ̀jọ̀gbọ́n Gordon ṣe àlàyé pé bó tilẹ̀ jẹ́ pé èdè Latin ni ó pa gbogbo àwọn onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì pọ̀ láyé àtijọ́, kó wá wọn ni wọ́n ní èdè tiwọn tí wọ́n fi ń ṣe iṣẹ́ ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀, tí ó sì jẹ́ pé bí wọ́n bá fẹ́ bá àwọn onímọ̀ ìjìnlẹ̀ ẹgbẹ́ wọn tí kò gbọ́ èdè wọn sọ̀rọ̀ ni wọ́n máa ń lo Latin. Ní sẹ́ńtúrì kẹtàdínlógún ni iná Latin bẹ̀rẹ̀ sí ní jó àjórẹ̀yìn látàrí ohun tí àwọn aláròjinlẹ̀ pè ní àyípadà ìgbà ọ̀tun sáyẹ́ǹsì. Bí ó tilẹ̀ jẹ́ pé Latin ni Galileo Galilei fi ṣe àtẹ̀jáde àwárí ìjìnlẹ̀ rẹ̀ nípa àwọn òṣùpá Jupiter ní ọdún 1610, Italian ni ó fi ṣe àtẹ̀jáde gbòógì nínú àwọn iṣẹ́ rẹ̀ tí ó padà ṣe. Latin ni Isaac Newton náà fi kọ ìwé rẹ̀ tí ó pè ní Principia tí wọ́n tẹ̀ jáde ní ọdún 1687, tí ó sì jẹ́ pé Gẹ̀ẹ́sì ni ó fi kọ ìwé rẹ̀ tí ó pè ní Optics tí ó padà tẹ̀ jáde ní ọdún 1704. Wọ́n túmọ̀ Optics sí Latin ní ọdún 1706 kí ọ̀pọ̀ àwọn èèyàn lè rí i kà. Báyìí ni ó ṣe di pé oríṣiríṣi èdè ni wọ́n fi ń ṣe ìwádìí ìmọ̀ ìjìnlẹ̀. Ní nǹkan bí ọdún 1850 ni ó di pé èdè ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì tí ó ṣe àṣeyọrí jù kò ju mẹ́ta péré lọ. Àwọn èdè yìí ni Gẹ̀ẹ́sì, Italian àti German. Ọ̀kọ̀ọ̀kan àwọn èdè yìí ni ó ní ẹ̀ka ìmọ̀ ìjìnlẹ̀ tí ó dì mú. Fún àpẹẹrẹ, German ní èdè kẹ́mísírì. Nígbà tí yóò fi di ẹ̀yìn ogun àgbáyé kejì, nǹkan ti yí padà. Èdè Gẹ̀ẹ́sì ti di ọ̀gá fún àwọn èdè yòókù. Kò pa dandan fún àwọn onímọ̀ ìjìnlẹ̀ láti orílẹ̀-èdè Amẹ́ríkà láti kọ́ èdè mìíràn kí wọ́n tó ṣe ìwádìí wọn. Nígbà tí ó sì jẹ́ pé alágbára àgbáyé ní Amẹ́ríkà, àwọn onímọ̀ ìjìnlẹ̀ láti orílẹ̀-èdè mìíràn pa èdè tiwọn tì fún èdè Gẹ̀ẹ́sì kí àwọn àgbà onímọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì lè dárúkọ iṣẹ́ wọn. Èdè Russian gan tó fẹ́ máa bá èdè Gẹ̀ẹ́sì takàngbọ̀n padà ju ọwọ́ sílẹ̀ ni látàrí ogun Cold War tó wáyé láàrin orílẹ̀-èdè Amẹ́ríkà àti Soviet Union. Kí ogun Cold War tó ṣẹlẹ̀, 60% àtẹ̀jáde sáyẹ́ǹsì ni wọ́n fi èdè Gẹ̀ẹ́sì kọ, nígbà tí 40% àwọn àtẹ̀jáde yìí wà ní Russian. Nígbà tí yóò fi di 1980, èdè Gẹ̀ẹ́sì ti kó ju 80% lọ nínú gbogbo àwọn àtẹ̀jáde sáyẹ́ǹsì káàkiri àgbáyé. Ní òní tí à ń sọ̀rọ̀ yìí, bíi 99% ní èdè Gẹ̀ẹ́sì kó nínú gbogbo àwọn àtẹ̀jáde sáyẹ́ǹsì káàkiri àgbáyé.
Àwọn ohun àrígbámú nínú gbogbo àwọn ohun tí a sọ ni ìwọ̀nyí. Àkọ́kọ́, kò sí èdè tí a kò lè fi ṣe sáyẹ́ǹsì. Ẹ̀ẹ̀kejì, ní àìmọye ọdún sẹ́yìn, èdè Gẹ̀ẹ́sì kọ́ ni èdè sáyẹ́ǹsì. Ẹ̀ẹ̀kẹta, èdè Gẹ̀ẹ́sì kò sí ní ipò tí a gbé e sí lóde òní ní ìwọ̀n bí 100 ọdún sẹ́yìn. Ẹ̀ẹ̀kẹrin, bí èdè Gẹ̀ẹ́sì ṣe rí láyé òde òní sí Yorùbá, bẹ́ẹ̀ ni Latin ṣe rí sí Gẹ̀ẹ́sì láyé àtijọ́. Elédè Gẹ̀ẹ́sì tó bá fẹ́ lọ sí fásitì láyé àtijọ́ gbọ́dọ̀ mọ Latin, bí ó ṣe jẹ́ pé ọmọ Yorùbá tó bá fẹ́ lọ fásitì láyé òde òní gbọ́dọ̀ gbọ́ Gẹ̀ẹ́sì. Ẹ̀ẹ̀karùn-ún, ọ̀tọ̀ ní èdè, ọ̀tọ̀ ní ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì. Bí ènìyàn kò bá lè sọ èdè Gẹ̀ẹ́sì dáadáa, èyí kò túmọ̀ sí pé ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì wọn náà kò kún tó.